Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Gani Ige Adams, ó mà ti tú àṣírí ńlá nípa ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Májàsọ́lá Adéyẹmọ, tí Ààrẹ Gani Adams tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé ọgbọ́n ni lòun dá sọ̀rọ̀ ara òun láàrin Sunday Igboho àti Tinubu, àti wípé òun ò fẹ́ kí ẹnikẹ́ni kí wọ́n kó bọ́wọ́bọ́wọ́ tàbí páńpẹ́ kí wọ́n dẹ́ sílẹ̀ fún òun ló jẹ́ kí òun ra máa fi ọgbọ́n àti ẹ̀sọ̀ kóun máa fi ṣe gbogbo nǹkan ní àsìkò tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé kò sí àjọṣepọ̀ gidi kan tó wà láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Ààrẹ Gani Adams, bó sì tilẹ̀ jẹ́ pé ipò tí Gani Adams tó dì mú ní ilẹ̀ Yorùbá ó ní agbára, ó sì tóbi, ṣùgbọ́n eléyìí kò tu irun kan lára Tinubu tí àwọn méjèèjì ò sì jọ ṣe, nítorí pé lásìkò ètò ìdìbò 2023 tó gbé Tinubu wọlé, níṣe ni wọ́n fẹ̀sùn kan Gani Adams pé kò ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti pé àwọn ọ̀tẹ̀ inú ṣiṣẹ́ fún. Lọ́nà míì ẹ̀wẹ̀, èdè àìyedè tó wà láàrin Sunday Igboho àti Gani Adams, èyí tí wọ́n ti gbéra wọn lọ ilé ẹjọ́ tá a sì rí àgbà ilẹ̀ Yorùbá kankan tó lè bá wọn yanjú ẹ̀. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, lásìkò tí ó gbàlejò gbajúmọ̀ pásítọ̀ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó máa ń ṣàánú fáwọn òṣèré tíátà àti àwọn èèyàn, ìyún Bọ́lájí Amúsàn, ní ìyún Pásítọ̀ Gabriel Amúsàn, ẹni tí gbogbo ayé mọ̀ sí Àgbàlá Gabriel, ní Gani Adams ni ló tú àṣírí àjọṣepọ̀ àárín wọn àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá ọmọ bíbí ìlú Arigidi Àkókó náà ó tú àṣírí wípé kò sí àjọṣepọ̀ gidi kankan láàrin òun àti Tinubu, tó sì ní àwọn ò kì í sọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n ó ní pẹ̀lú eléyìí, Tinubu àti ọkùnrin kan tó máa ń kó kámẹ́rà kiri bó bá ń lọ inú igbó lọ kojú àwọn afẹ̀míṣòfò tó máa ń ya rẹ̀ tí ó gbé sórí ẹ̀rọ ayélujára, ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì tán jọ ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà báyìí, tó sì ní eléyìí ó ti fi hàn wípé ẹ̀mí òun ó wà nínú ewu. Gani Adams jẹ́ kó di mímọ̀ pé ńgbà tí nǹkan báyìí tí ó ti ń ṣẹlẹ̀, ó ní wípé wọn yóò máa wá ọ̀nà tí wọn yóò fi kó páńpẹ́ sóun lọ́wọ́ ni bóun bá déédéé ní òun fẹ́ kó wọ sínú igbó láti lọ gba àwọn èèyàn ńlẹ̀. Ó lẹ́ni tí inú rẹ̀ ò dùn sóun tó ti ń wá ọ̀nà láti gbé òun, ó ní lọ́wọ́ kan ìní yóò kàn fi ọwọ́ òfin ìní wọn yóò fi gbé òun. Bó tilẹ̀ jẹ́ pé Gani Adams kò dárúkọ Sunday Igboho nígbà tó ní ọkùnrin tó ń kó kámẹ́rà kiri tó fi ń ya rẹ̀ bó bá ti ń wọnú igbó, ipò òun àti Tinubu náà jọ jẹ́ ọ̀rẹ́ báyìí, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn iná ti mọ̀ pé Sunday Igboho táàrin àwọn méjèèjì ò jọ gúnrégé ìní ó ń bá wí.